إلهي أنت للعلماء فضل، فقل للشيخ محيي الدين فضلا. سلامي على المختار من خيرة الأمم وأكرمه مبعوث به رسل قد ختم. سلامي على من سار ليلا إلى الهلا وكان له جبريل من جملة الخدم. سلامي على من شق جبريل صدره صغيرا ولم يشكو لذلك من ألم. سلامي على طه وياسين والضحى. سلامي على الممدوح في النون والقلم.
All right. Thank you very much. Thank you, my brothers, my sisters. Good morning to you, all of you here. On behalf of T-Pumpy Concept Limited, we welcome you here. This is a bonanza for our Muslim subscribers and Muslim friends across board. We are here this evening to pray in this holy month of Ramadan for our dear selves and our family, and especially for our dear nation, Nigeria. In our midst this morning, we'd like to respectfully recognize the Chief Imam of Offa, His Eminence Sheikh Muyuddin Sulman. Please appreciate it. Thank you very much. We respectfully welcome you to Abuja. I will look forward to seeing Abuja again and again. Before we proceed, we'd like to renew our allegiance to the green white banner of Nigeria as we stand for the national anthem. And we'll start after the count of three. Please, you all be on our feet for the national anthem, please. After the count of three. One, two, three. All right, thank you very much. God bless Nigeria. Once again, His Eminence Sheikh Muyuddin Sulman, welcome.
Salman, Salman.
Salman, we welcome you to Abuja. Thank you very much. We welcome you. Thank you. T-Pumpy Concept Limited is a real estate firm in Nigeria, one of Nigeria's fast-rising real estate companies. We have estates spread across Abuja. We have a mandate, we have a vision to house 1 million Nigerians and to see 1 million Nigerians own their houses through us. We cannot do this without the help of God. We believe in God, and that is why we are here this evening to reach out to our Muslim friends, our Muslim residents, our Muslim subscribers, friends, and well-wishers here this evening. We have Christians also in the building who are here at courtesy of T-Pumpy Concept. In our midst now this evening to give his remarks is a man who has passion, has devoted his life to see many Nigerians have roofs over their head, a philanthropist, a humanitarian, and the MD CEO, T-Pumpy Concept Limited, developers of T-Pumpy Estate. Please join me as I hand over the microphone to the MD CEO, as I welcome to the podium rather, As he gives his remarks on this great event. Mr. Adalegbe Akintayo.
Hello, good evening, everybody. Yeah, I welcome you to this great prayer session called Lailatul Qadr. I pray whatever you ask from God this great evening, the Lord will grant all our prayer. Yeah, some people have been asking me, what is the reason or rationale behind me putting this up? You are a Christian and we always see you around. Anytime Muslim is doing something, you always. To me, I believe in God, I believe in prayer, and I believe in unity. And I can tell you to all our subscribers that are here that this is not going to be a one time. We will continue with it, and the Lord will grant us, the Lord will give us help to continue this with you. I so much love you. I love everybody across every religion, and I'm telling you, we will continue to have this in an annual event, and the Lord will give us power to do so. I welcome you to this great prayer session, and I say the Lord will grant all our prayer requests this evening. So I'll make it short this way. Thank you.
All right, and thank you very much, Mr. Adalegbe Akintayo, MD CEO, T-Poppy Concept Limited. Let's appreciate him. Put your hands together for him. You know, sir, he is a detribalized Nigerian. As close as I am to him, recently I had to ask, is he a Christian or a Muslim? Because you see him bring Muslims, he has built mosques, he has built churches. Understand? He believes in bringing people together, and it's a strength that Nigeria one day will live to celebrate his impact and exploit. Once again, please put your hands together for him. And now the woman behind his life, you know, if you don't have a stable home, you can achieve little. The wife, Mrs. Sheun Adaralegbe, she's sitting behind. Just put your clap for appreciate her. Thank you very much. Her seat is here, but she's shy. She prefers to stay with the children. Thank you very much. Also seated by him is one of his lieutenants, Alhaji Funsho. I appreciate Alhaji Funsho. Thank you very much. And then the man who assisted us to make this day possible, Alhaji Babatunde, but we'll call him Dangote. Thank you very much. I appreciate him. Please, if you're in the house, you have not been recognized, please don't see that as a slight on your person. It's just want to go straight to the program of tonight. It's a lecture and it's also a prayer for ourselves, our family, and also for our dear nation, Nigeria, powered by T-Poppy Concept Limited. After the prayer, those of you who are yet to subscribe to any of our packages, we look forward to seeing you in our office, 12 Morovia Street, Wuse 2, Abuja. At this time, we'd like to go straight to our lecture as we welcome all the way from the city of Offa, the man who is a voice there, who has nurtured and mentored so many Nigerians. Please join me as I respectfully welcome His Eminence, Chief Imam of Offa, Sheikh Muyuddin Salman.
إلهي أنت للعلماء فضل، فقل للشيخ محيي الدين فضلا. سلامي على المختار من خيرة الأمم، وأكرمه مبعوث به رسل قد ختم. سلامي على من سار ليلا إلى الهلا وكان له جبريل من جملة الخدم. سلامي على من شق جبريل صدره صغيرا ولم يشكو لذلك من ألم. سلامي على طه وياسين والضحى. سلامي على الممدوح في النون والقلم. سلامي على من قال للبدر في السماء على فانقسم نصفين يا بدر فانقسم. لمسراه أبواب السماوات فتحت وقيل له أهلا وسهلا بك ادخل. وخص بأدنى قاب قوسين ربوة وبالعود في بحر سنة المتهلل وبالآية الكبرى وتعليم ذي القوى وسبع المثاني والكتاب المنزل وبالبدر منشقا وبالضب ناطقا وبالجزء وجدا والسحاب المظلل. أسامعك يا مولاي نهضة رحمة بمحيي الدين سائل المتواصل وأصحابه والوالدين وإن ألوا وقرباه والولدان أسفل أسفل وأنت لنا كنز وعز وملجح ونجح لمحمول وفتح لمكفل. حوائج في الدنيا بجايك أجلت وآجلة أخرى ليوم مؤجل. فصل أبو ودي ما ذكرتك وادني بمصباح نور العلم في كل مشكل. وعند فراق الروح كل مشاهدا ليشهد بالتوحيد قلبي ومكول. إذا لم تكن لي في الشدائد عدة فمن يا شفيع المذنبين يكون لي. وصلى عليك الله ما لا بارك ومن لا جوادك تحت رعد مجلجل وما صدفت ورق الأمائم في الهما وغردكم ري لتجريد بلبل صلاة تؤدي كل حق كرهة ومجدا وتفضيلا على كل أفضل وتشمل من والاك نصرا وهجرة وكل محب للصحابة أولي وكل محب للصحابة أولي.
إليك وسيلتي بجميل ظني وبالقرآن منك وبالرسول وبالصديق والفاروق خيري جميع الناس بعد بالبتول وبعدهما بذي نورين محيي ليالي وقيس ذوي المحول وبعدهم بأقدام علي أبي الحسن المحقق للوصول، بك أستجير ومن يجير سواك، فأجر ضعيفا يحتمي بحماك. إني ضعيف أستعين على قوي، ذنبي ومعصيتي ببعض قواك. أذنبت يا ربي وقادتني ذنوب ما لها من غافر إلاك. دنياي جرتني وعفوك شدني، ما حيلة في هذه أو ذاك.
اللهم صل وسلم على روح سيدنا محمد
صلى الله عليه وسلم
في الأرواح، صل وسلم على جسده في الأجساد
صلى الله عليه وسلم.
صل وسلم وبارك على قبره في القبور
صلى الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم
تحية والسلام، صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين.
آمين.
نعم.
صلاة سلاما للنبي محمد أبي القاسم المبعوث من أجل رحمتي، كذا الآل والأصحاب والتابعين يا إلهي وربي بل رقيبي وعصمتي.
Gbogbo ejú wa tí a wà níbí tó ṣe wípé àwọn tí wọ́n pè wá tí Pumpy Concept, àwọn ni wọ́n pè wá, iléeṣẹ́ ńlá tó káàkiri àgbáyé tó ṣe pé bẹ́ẹ̀ bá ga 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 tó bá ku ohun tí wọ́n gbé lọ́wọ́ tí ò bá ní ayépa ayé rẹ̀ ò dáa. Wọn ní bó ti dá ọmọ tó kò kọ́lé, kò nílé, kò nílẹ̀. Bẹ́ẹ̀ bá ga ga, ibi táṣìírí máa parí sí, ibẹ̀ làwọn gbé dání. Ọlọ́lọ́mọdé kú ta gbangba, Ọlọ́run jẹ́ kú nulẹ̀. Bẹ́ẹ̀ yẹn ò nílẹ̀ kò lè nílé, orí ilẹ̀ lákọlé sí, ọkọ̀ sójú òfurufú. Ọba àṣírí nílé, nǹkan míì pọ̀ tí wọ́n ń ṣe tó pọ̀ tó wà lábẹ́ rẹ̀, ṣùgbọ́n ìtì gbajúmọ̀ pẹ̀lú nìyẹn. Náà.
إن كنت تبغي للهموم رحيلا.
Gbàtọ́ lọ́wọ́n sì gbé rányàn tó dípò Ọlọ́run ọba yu'til mulka man yasha, ẹni tó wù ní máa gbọ́lá fún. Wọlé kó kàn ọ́ kọ́lọ̀ ní rárá lágbájá mo fẹ́ fún. Àwọn tọrọ ayé kálá pọ̀, àbáwọn tí ń rí bẹ́ẹ̀ dínà ló kéré láyé.
ولمهو ذنبك.
Kò sẹ́ni tó jírí tó ní kọ́lọ̀ jáyé òun ó bàjẹ́, jáyé mi ó dáná làá máa pa ewo Ọlọ́run kan ṣẹ̀ṣà àwọn tí ó dáa fún bẹ́ẹ̀ náà ni.
لو أردت سبيلا.
Tọ́lọ̀ ń bá wá ṣẹ̀ṣà àwọn tí ó dáa fún tán, Yóò tún wá kún ọ̀kan sí ẹ lábẹ́ pé ẹ̀yẹ tó máa tara wọn sóríire.
صلي على
Gbogbo èèyàn kọ́ ló lè dédìí oríire fún rẹ̀. Àwọn kan ní ò lọ wá oríire wá, àwọn kan tó máa gbà lára tiwọn náà.
صلي على خير الأنام محمد وهذا هديت بأن تكون بخيلا.
Ẹni tó lọ sí gbéran Mr. Adaralẹ́gbẹ́ Akíntáyọ̀, àyè bẹ́ẹ̀ kọ́, ṣé mo gba orúkọ o? Torí orúkọ ẹni nìjánu ẹni.
صلت ملائكة السماء على النبي.
Àwọn ni Ọlọ́run gbé rán pé lọ́ọ́ máa dèèyàn. Mo pàṣẹ kọ́ lọ dèèyàn kí wọ́n bí ọ nílẹ̀ Yorùbá, lọ dèèyàn nílẹ̀ Haúsá, lọ dèèyàn l'Àbújá. Kànní náà wálẹ̀ yìí àti rí èèyàn dáńbẹ̀ ló ṣòro.
والرب صلى.
Ọlọ́run pàṣẹ pé lọ dèèyàn. Mo kádàrá kọ́ lọ dèèyàn, ṣùgbọ́n mo fún ọ ní assignment bó lọ sí lò ó. Kànní náà ló déèyàn, ṣùgbọ́n wọn ò sọ yẹn dèèyàn, wọ́n fàyè wọn bàyẹn nú jẹ́ ni.
والرب صلى واصطفاه خليلا.
Mo kí Aláàjì wa fún sọ.
والرب صلى واصطفاه خليلا.
Kí Aláàjọ Sharafuddin náà.
والرب
Ọládìpọ̀ Babátúndé Dangote.
واصطفاه خليلا.
Ọmọ tiwa lọ́fà nù.
من كان من أهل الكمال يحب أن
Aláàjì Fúnṣọ́, ọmọ tiwa nílùú Ìlọrin.
يكون أخوه مثله في الكمال.
Mo kí ààrẹ mùsùlùmí Ifọ̀n Òròlú Kingdom, Alhaji Isaac Enaro.
ومن كان من
Ẹ má ti jòkó, gbogbo tí ń jẹ́ Ifọ̀n Òròlú Kingdom, ààrẹ mùsùlùmí ibẹ̀ nìyẹn. Ẹ sì pọ́lọ́ ń tóbi.
أهل الكمال يحب أن
Ẹ jókòó. Akéwèjì àdínì ìbí Tajudeen, Kaduna làwọn ti ń sáré bọ̀ náà.
يكون أخوه مثله في الكمال.
Gbogbo ẹni tí ó bá lọ Mọ́kà Nàìjíríà through Yasin, ẹni tí ń kó wọn lọ Mọ́kà nù.
ومن كان من أهل الكمال يحب أن
Haji Tajudeen.
يكون أخوه مثله في الكمال.
Mo kí ìmáàmù wa Sheikh Lukman Amabíọjọ́, Amiru Jamrid nìyẹn, ìmáàmù Asokoro nù.
ومن كان من أهل الكمال يحب أن
Làbújá yín níbí. Àwọn làwọn bá ṣe program ní National Mosque.
يكون أخوه مثله في الكمال.
Àbí bẹ́ẹ̀ kọ́?
يكون أخوه مثله في الكمال.
Mo kí gbogbo àwọn adájọ́ wa látọ̀fà àtàwọn táwa bá ń lẹ̀ yìí.
فرافق
Coordinator mi ní Kaduna, mo kí.
ذوي الخير عظيم تعد من
Ajísíwájú dínà rẹ̀ kúrò. Ọlábòóyè.
ذوي الخير من
Àwọn ọ̀fà náà.
أهل العلا والمال.
Mo kí ẹ̀yin ọmọ ìlú mi tẹ́ wá pàdé mi, mo kí gbogbo àwọn jẹ̀mọ́ tá a wá.
ذوي الخير من
Ìjókòó èní, Ó kọjá ibi tá a wà yìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni tí yẹn pé bá ṣe tó lòdì ṣe tó.
الله.
Òde mi lè fẹ̀ láti bí dọ́fà, tẹ bá pẹni tí ó lòde, wọn ò ní mọ̀ kọjá ibi tẹ́ ti pẹ́ hùn.
الله. ومن كان من أهل الكمال يحب أن
Ibi tó lọ́n bá ba dé lónìí tí bá sọ̀rọ̀ nù yàrá, gbogbo ayé ti gbọ́.
يكون أخوه
So bí mo ṣe jòkó yìí, mo sojú yẹn mílíọ̀nù.
مثله في الكمال.
Mo kì í.
يكون أخوه مثله في الكمال.
Sky, mo kí bọ̀dá yìí. Sirajudeen. Kí la wá ṣe gan? Àwọn kan ní àwa ṣe wá sí tí pọ́ǹpì, àwọn kan ní àwa ṣe àdúà. Méjèèjì náà ló lé sí. Bá a bá ṣe àdúà láti àárọ̀ dalẹ́, bẹ́ẹ̀ yóò bá ní àwọn àwà kan lára, àdúrà rẹ̀ ó máa pòyì lójú kan náà ni.
ومن كان من
Kódà bó lọ kú sí Kaaba.
أهل الكمال يحب أن
Bí àdúrà sí lálùbáríkà tó ń oní tó lè gbé dé sánmà.
الله.
Bẹ́ẹ̀ yóò bá ní tí ó gbé lọ sánmà, ń kàn darẹ̀ láàmú ni.
يكون أخوه مثله في الكمال.
Ààrẹ Mùsùlùmí. Àdúrà tẹ rí yẹn, sábàbù lè dẹ́fún il makiruhi. Gbogbo tọ́kẹ̀yàn bá kọ̀ láyé tí ń bá yẹn nú jẹ́, àdúrà ló lè dá padà. Kìràkìtà ọ̀ràn, ọgbọ́n ọ̀ràn. Bẹ́ẹ̀ bá lóun fẹ́ máa dọ́gbọ́n sáyé, yóò mọ̀ sẹ́rú ẹgbẹ́ rẹ ni.
أتعزوا بالدعاء وتزدري.
Wọ́n ní ilé matlub, kò sẹ́ni tí ò ní ti ń wá láyé. Tá a bá ti lè bìyàn pé kí ló ń wá, tó ní ọba tó wọ Ọlọ́run kó ṣe sọ̀rọ̀ ọ̀hún, wèrè ni.
وما يدريك.
Tẹ bá sì bìyàn tó bá ládùúgbò àti ìgbà tán, ẹ lọ lo oògùn fún ó, bẹ̀rẹ̀ wèrè nu. Téèyàn ó fi lọ bọ́lọ̀, àdúrà rẹ̀ ò lè gbà tán. Yóò ní tó tó fẹ́, yóò ní tó tó fẹ́, yóò ní tó tó fẹ́. Bùkátà rẹ lè bí yá pé mo ti kọ́lé, mo ra lẹ̀, mo ra mọ́tò, àmọ́ àdúrà rẹ̀ ò lè gbà tán.
أتهزوا
Bádùn àbá máa gbà tán ni ànábì ò ní bẹ lọ́ọ̀ mọ́ tí ò fi lọ bọ́lọ̀.
بالدعاء وتزدريه.
Àdúrà tẹ rí yẹn, ó ní àdúrà àdúwòlùbàlà.
الله أكبر.
Bí àdánwò ti lè wò ó pọ̀ tó, àdúrà lọ̀tá àdánwò. Tó yóò bá ti fẹ́ kí àdánwò jókòó sílé òun kó takú síbẹ̀, àdúrà ló lè lé lọ. Bẹ́ẹ̀ yóò bá lè ṣàdúrà, àgbákò rẹ̀ ó ti pọ̀ jù nínú ayé. Ni mo ń yà mí lẹ́nu fẹ́yìn tí ẹ bá ti wá ń lu tó tóbi báyìí, ẹ̀yin ráàyè bẹ lọ́mọ ẹ̀ lẹ́ẹ̀ mọ̀ ta ọgbọ́n lọ́gbọ́n tẹ́nìkan ta tó dèrò ẹ̀wọ̀n. Ọ̀sẹ̀ ní máa ráàyè fọlọ́. Gbogbo tó lọ fẹ́ jẹ́ ìkùsí lọ́wọ́ èèyàn, bó tiẹ̀ wà lọ́wọ́ èèyàn, àfikọ́ náà tó ràn sí ọ. Bọ́ọ̀lù ò bá ràn sí ọ, kàn máa tẹ̀lé kábí jáàkì ọkọ̀ níbi ní òpó kú. Àìmọye tó wà nínú odò tó ń gbẹ́ngbẹ́, àìmọye ẹni tó súnmọ́ lówó tí ò ní láárí. Nígbà tó ọ̀sán fọ́nà kó ran létí ọ̀rọ̀ rẹ, bí ó bá bóyàn lọ́kọ̀, ìwọ ni ó mọ̀ gbé rán. Bí ó bóyàn ńlẹ̀, ìwọ ni ó mọ̀ gbé rán, ṣùgbọ́n kò ní rántí rẹ, òsì ni ó pàwọ̀. Gbàtọ́ ọ̀bẹ lọ́hùn kórìíre ó dáa.
أتهزأ بالدعاء.
Ẹ máa bu olówó mi, ẹ ó wu ọ̀rẹ́ rẹ ràn, ọ̀rẹ́ náà wúra rẹ ràn. Ọ̀ sọ fọlọ́ nǹkan ní láàrí ọlọ́mọ tẹ̀lé yẹn ká náà ni bí extra tire mọ́tò. Ìyẹn máa bẹ náà ni.
أتهزأ بالدعاء وتزدريه.
Yudafi'uhu, àdúrà ló lè lé àdánwò lọ. Bá a ti jókòó, kò sẹ́ni tí ò ládánwò lórí ẹni ó kó àjọ ọ̀sìn náà ládánwò àtọ́ ìsọlọ́ talẹ́nu rẹ̀ gbà pé oníkọ́ náà mọ̀ sóore fún mo ti tó báyìí.
Ọ̀sìn ní ládánwò, wọ́n jẹ́ olówó òórùn sùn, àdánwò rẹ̀ náà nù. Ohun tí ó pa ọ́ nù bọ́ọ̀ bá bẹ lọ́n sí. Ọlọ́jà ọ̀ríta. Àwọn sọ pé ah, mọ́tò pọ̀ lórí igbá rẹ̀, ohun tí ò rí tà. Ṣé yóò máa gun nǹkan rẹ̀ ká ni? Ládùúgbò owó báǹkì tí ń gbé ká o. Ẹlòmíì bí ṣe ń mí ilẹ̀gbẹ̀ẹ́ yín, ó ti fẹ́ kú. Torí báǹkì tí ń yọ lẹ́nu ẹ̀ ló à ń bọ̀ àká ọmọ yóò máa ṣáká. Àdánwò náà nìyẹn.
وما يدريك ما صنع الدعاء.
Bẹ́ẹ̀ yóò bá sì ládánwò ẹja tú kàkà máa lọlé. Kò sí ẹnìyẹn àtàtí ń wò mí káàkiri àgbáyé báyìí tí ò ní kinní kan tí ò jí ó sùn. Tó bá ń fi aṣọ gbé lókù àtakọ sákọ jìyà. Tọ́kàn fakọ gbé tọ́kàn rìnrìn fàárí. Àwọn tó máa ti ń ṣe ó máa rẹ́rìn pé wo bọ̀dá bí ṣe ń sakọ yìí ó sì ládánwò tí ń bá a fi rà. Ibi lábẹ́ gétò.
سهام الليل لا تخطئ ولكن
Wọ́n yọ àìlejò.
نعم.
Àdúrà gan ni máa wo ìbànújẹ́ sàn, ni máa wo àdánwò sàn. Àdúrà ló kápá pé ìwọ àdánwò mo wọ̀ ọ́ sàn máa lọ. Bí o bá ti sí àdúrà, àdánwò ti ríbi kọ́lé sínú. Yóò kàn máa gbé bẹ, yóò máa gbádùn ayé ń tiẹ̀ ni. Ọ̀kúkú ni ó máa lọ. Òun náà sì máa bímọ, yóò máa pamọ́ síbẹ̀, yóò máa yé.
لها أمد.
Wọ́n yẹ̀mú náà ònùzú làwù.
الله.
Bádánwò bá ń sún bí òjò tó fẹ́ sọ̀kalẹ̀, tó o bá bẹ lọ́run sí kò ní sọ̀kalẹ̀ mọ́. Tó o bá ti fura báyìí títí ń tan rẹ́ẹ̀dì fún ọ pé mo fẹ́ ba tiẹ̀ jẹ́, tètè fàdúrà pàdé rẹ.
الله.
Tó o bá fi àdúrà pàdé àdánwò, yóò jókòó, yóò wá o. Ó ń bọ̀ ní ti ẹnu, yóò sọ gbajúmọ̀ rẹ di wèrè mọ́ ọ lọ́wọ́ nísìnyí.
لها أمد.
Ẹni bí ẹ̀wò rí bí ìjà níbi Yunus.
عليه الصلاة والسلام.
Ntọ́tọ́ lọ́n fẹ́ pa wọ́n rẹ́. Ìjà níbi Yunus à.
عليه الصلاة والسلام.
Tọ́lọ́n fẹ́ kí wọ́n parẹ́ yẹ́nyẹ́. Òjò bínú Ọlọ́run wá sú. Ó sì fẹ́ rọ̀. Bójú ìbá sì ti rọ̀ ayé ó parẹ́ ńjọ́ náà. Bọ́lọ̀ ń ṣe tóun, ó ní tó ràn Ọlọ́run. Àwọn ọ̀jọ̀ níbi Yunus.
عليه الصلاة والسلام.
Àwọn àlọ́ kú ọmọ wẹrẹ síwájú, àwọn ọmọ wẹrẹ, ọmọ kéékèèké tí a mú yàn. Wọ́n mú àwọn tó léwu lórí, wọ́n tún wọn tẹ̀lé. Àwọn abirùn, wọ́n tò wọ́n tẹ̀lé. Àwọn tí ẹ lóyún, wọ́n tò wọ́n tẹ̀lé wọn. Àwọn ẹranko, àwọn dábà, wọ́n tò wọ́n. Òjò ẹsẹ̀ tí ń ṣe báyìí. Àwọn ní wọ́n Ọlọ́run. Bá a bá tiẹ̀ ṣẹ̀ lóòótọ́ tó fẹ́ bá tiẹ̀ jẹ́, wó tán wọ̀nyí. Ẹ̀ sì pọ́ Ọlọ́run tóbi jèrè.
لها أمد وللأمد انقضاء.
Wó tán wọ̀nyí. Òkun ọlá bó o lọ wí.
أتهزوا بالدعاء وتزدريه.
Ṣé ń gbọ́? Àwọn tí mo dákọ̀ yìí, àwọn ní Nàìjíríà ò tọ́jú mọ́ ló fi dẹ́gun tó fẹ́ ṣubú.
الله.
Gbàtà wà ní kékèké, free education, ìjọba aráàyè ọmọ wẹ́rẹ́, Ọlọ́run ní ẹ máa ga. Lónìí kálukú wọn ti dá skul ńláńlá lẹ̀, wọ́n gbàgbé ọmọ mẹ̀kúnnù, àwọn náà wà nísìnyí mọ́.
Allah.
Kí ẹ máa san school fees ọmọ kan 20, 25 million. Bó ní ó ti rántí ọmọ tálíkà? Lónìí wọn ò rántí àwọn àgbàlagbà mọ́. Àbí ìlú tẹ́ ti ń darí wa náà kọ́ ni mo wà yìí ni. SS gbọ́dọ̀ yọ ọ̀rọ̀ mi kú o. Wọn ò rántí àwọn àgbàlagbà mọ́. Wọ́n kàn ń ṣèjọba lọ, wọ́n kàn ń jayé mímu rárá pẹ̀lú ọkọ̀ dúdú jẹjẹrẹ, ayé wọn náà wá dúdú tẹ̀lé.
لها أمد وللأمد انقضاء.
Bẹ́ẹ̀ yẹn bá lówó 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 tí ò máa ṣàánú ọmọ wẹrẹ, yóò parun.
Allahu Akbar.
Pharaoh, Pharaoh, bó ṣe ṣe orí ibú tóun. Musa ní wọ́n ọlọ́ọ̀kùnrin ìburú bá mi parẹ́. Ọlọ́ọ̀ni nílè parẹ́, ó fẹ́ràn ọmọ kéékèèké.
Allah.
Olùjọ́ tí ò bá ṣe mọ́ kí n tó lè bàjá. Ó fẹ́ràn ọmọ kéékèèké. Kí ni sẹ̀yìn olówó tẹ́ ẹ̀ máa ṣàánú ọmọ kéékèèké? Wọn àti tirẹ́là ṣubú, ilé epo jóná. Ó pẹ́ káyè rẹ tó dojú dùn. Àwọn tí ń dààmú kéékèèké sẹ́ rí wọn mọ́. Bó o lọ wí.
أتهزأ بالدعاء وتزدريه.
Bó o lọ wí.
وما يدريك ما صنع الدعاء.
Wọ́n yàrúfà òhù, yàrúfà òhù, àdúrà ni máa gbé aburú fò lọ. Àwọn yóò kà fífòhù. Àbítàdánwò náà bá dé tán.
أتهزأ بالدعاء وتزدريه وما يدريك
Táyé jí ó gbé sí.
ما صنع الدعاء.
Tún gbé mi sí.
وما يدريك ما صنع الدعاء.
Àsíá yín ẹ tún lọ kó mi wà lé ẹ kó síbẹ̀ kó pọ̀.
سهام الليل
Gbogbo kọ́ńtì tẹ ní branch sí, ẹ kó wá, ẹ wá kó síbẹ̀.
تغطي ولكن
Bẹ́ẹ̀ ni.
لها عمد.
Islam lè gbà láàyè yìí. Lábẹ́ iléeṣẹ́ yìí, àwọn arí aláàjì, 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 alájà, alájà, alájà. Wọ́n ń kọ́ mọ́sálásí síbẹ̀ kọ́, wọ́n ń pín nǹkan àwẹ̀ síbẹ̀ kọ́ ni ní. Ẹ kó gbogbo fúláàgì yòókù wá.
لها أمد وللأمد انقضاء. لا أمد وللأمد انقضاء.
Sheikh Lukman, how you can feel for who? Bádẹ́wò bá tiẹ̀ wá dé, ẹgbọ́n o, wọ́n ní àdúrà lè má jẹ́ ká àdánwò sọ̀kalẹ̀. Sẹ́ńtẹ̀lé mi, àdánwò tiẹ̀ wá dé nísìn, ó ti dé, àdúrà ni ó jẹ́ kó fúyẹ́. Ń tọ́ rò pé yóò bá tiẹ̀ jẹ́, yóò kàn dàbí eré ni, yóò wá o, àmọ́ kò ní jòkó. Tọ́ ti bẹ́ẹ̀ lọ́n sí ẹni bíi kíni, ó ti wà nínú àkọọ́lẹ̀ pọ́kó lásídẹ̀ǹtì fún oníjọ́ kan, Ọlọ́run ti kọ́. Àdúrà wa pọ̀, accident yẹn ò wáyé, ọ̀kẹ́lẹ́gun bí òkúta táyọ̀ kan ṣe pò lójú kan lọ́ọ́ ti sáré fi mí sí i, ní tí ó pa ọ́ ló fọ́ táyà hàn tó wá ń kanra tó ń bínú lẹ òkúta sọnù.
أتهزأ بالدعاء وتزدريه.
Ẹ mọ tàdúrà máa ń ṣe.
Allah.
Ó ti wáyé pọ̀ lásídẹ̀ǹtì níjọ́ yẹn, ṣùgbọ́n tàdúrà bá pọ̀, kàn lọ́ra fojú gbágun wíńdò, yóò kàn lé kékeré ní tí wọ́n bẹ orí rẹ̀ sí ló ṣe ọ̀hún. Ọlọ́run ní jẹ́ ń fi hàn pé mo fẹ́ fi nǹkan sí ọ, àmọ́ àdúrà pọ̀ kó kàn wá kínkínní yẹn fún ọ lápẹẹrẹ bí ijó ní tó jábọ́ lórí bẹ́ẹ̀dì tiẹ̀.
Allah. فيمسكه إذا ما شاء ربي.
N tó yóò fi bọ́ lórí pẹ̀tẹ́sì alájà 12, wọ́n á ja orun pa ló bá di gbọ̀n, ó sáré dìde fúnra rẹ̀, àdúrà ló gbà.
ويرسله إذا نفذ القضاء.
You can feel who either nezala.
أكرمكم الله.
Bọ́dọ̀ wọn náà bá tiẹ̀ wá dé tán, àdúrà ni ó sọ di kékeré.
Allah.
Tí fi túmọ̀ sí pé a gbọ́dọ̀ mọ́ ṣàdúrà. Bẹ́ẹ̀ ṣe kí àdúrà bọ̀ ẹ̀yìn lórí yín pé ẹ máa kọrin olówó so gbogbo tán, kí ní jẹ́ báwọn olówó ṣe ń pa àtán, ó sún ọjọ́ ìyá rẹ̀ síwájú ni. Bó ṣe kọ́kọ́ rẹ̀ ó bàjẹ́ lójú ìgbẹ́ kó mọ̀ rẹ̀ ní jáàkì ẹ̀ fún yóò jìyà jọ náà. Èmi lolówó ṣe tán tí wọ́n ti yọ olówó mi nínú ẹ̀jẹ̀.
Olówó ló sọ tí o mọ̀ ní ẹ̀dá kan ẹgbẹ́ o, olówó lòun, inú ẹ̀jẹ̀ ni wọ́n ti yọ. Yorùbá tó máa pòwe kan tí mi fara mọ́, kò sí ní tágbára owó ká, agbára owó ká àdánwò. Bádánwò bá dé dáadáa, ibi tó wó parẹ́ sínú.
فيمسكه إذا ما شاء ربي.
Adára lẹ́gbẹ́.
ويرسله إذا نفذ القضاء.
Orúkọ náà tiẹ̀ dáa, ẹlòmíì bàjẹ́ lẹ́gbẹ́ ni, àbàjẹ́ lẹ́gbẹ́.
التهزأ بالدعاء.
Tá a bá rí adára lẹ́gbẹ́, àrí àbàjẹ́ nínú ẹgbẹ́. Gbogbo ẹgbẹ́ tó bá tòrò ó ní òdàrú. Àlọ́ àlọ́ kì í ṣe lórí alábàá ẹ mọ́ kọ́ tẹ́ máa jẹ́ adára níjọ lèmi.
ما شاء الله.
Èmi wàá mọ́ kọ wèrè tí wọ́n ń jẹ́ àbàjẹ́ níjọ.
التهزأ بالدعاء وتزدريه.
Kótó nípa ṣàdúrà bó o lọ wí.
وما يدريك.
Àwa tí Pumpy Concept.
ما صنع الدعاء.
Àtẹ̀yìnjẹ́mọ̀ tẹ wá gbọ́ wá sí. Bẹ́ẹ̀ yẹn bá ga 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 tó lọ òkè, kí ló lè gbé ṣubú?
الله.
Kí ni nǹkan tí yẹn gbọ́dọ̀ fílẹ̀ tí ó sì máa ga lọ? Tọwọ́ lọ́wọ́n ọba, ìdẹ̀kùn tó bá ṣe fún ìjọ kan bẹ́ẹ̀ nìkan kì í gbà ó hatta yughayyiru ma bi anfusihim.
نعم.
Wí.
بسم الله الرحمن الرحيم. ذلك بأن الله لم يك مغيرا نعمة أنعمها على قوم حتى يغيروا ما بأنفسهم.
Àtẹ́ Àbújá la wà, akí ààrẹ wa ní Nàìjíríà. Ọkùnṣẹ́ ọkùnbọ̀ ti fẹ́ ṣe nǹkan kú ọ̀tọ̀ kó sẹ́gbẹ̀ẹ́ tí ò jẹ́ orí ṣe. Ọkú àníyàn tó dáa, wọn ò jẹ́ orí fọ̀ jáde. Ọkùnṣẹ́ ẹni tí ò bá dáa fún rí ni mọ yìí tí ń ṣe hot seat ló wà. Gbogbo Olúwa ẹ àjòkó lórí hot seat. Wọn kàn máa ránkà dédé yẹn ni wọn ò ní mọ̀ gbóná tí ń bẹ fún yẹn. Kálukú dá yẹn jọ ni àwọn olóòórùn àwọn adájọ agbára wo ló lórí ẹ̀wọ̀n wọn ó sẹ́lẹ̀ egun ẹ̀yìn. Àwọn tí ó sọ̀rọ̀ tán láàárọ̀ tí wọ́n ní kó máa yí padà lórí pé ọ̀gá ẹ̀ kan àbùkù, ẹ lọ rìvásì tẹ̀ sọ.
ذلك بأن الله
Ẹ lè mọ tí ń sọ yìí, ẹ gbọ́ dáadáa báyìí, ẹ lè mọ Akíntáyọ̀ ní ẹ lọ bí wọ́tọ̀ fírì lóòdù wo ló wà lórí rẹ lẹ́yìn kẹ́ra búrẹ́dì kẹ́ra búrẹ́dì kọ́ fomi ọbẹ̀ jẹ́ àti bí kola kọ́ mu méjì pọ̀ lẹ́ẹ̀kan náà. Mọ̀lẹ́bí gan ò ní gbọ́rọ̀ wá torí ipá yèrè ò dáa.
لم يك مغيرا نعمة أنعمها على قوم.
Nǹkan ń bẹ láyé lónìí tó bá ti kú bíi 10 million, 5 million lọ́wọ́ ni wọ́n ti lówó lọ́mọ́, yóò ti máa sọ torí bùkátà tó wà nílẹ̀ ti jowó ńlọ. Tí wọ́n sì bù wọn ní half a million ní ìsìn ọ̀ní sùn tí èdè sàárè ọmọ yóò wá wà mọ́ yà kẹ́ yóò kàn rìn dé ọ̀fà ni.
حتى يغيروا ما بأنفسهم.
Ẹ̀yin ọmọ ẹgbẹ́ ọkọ.
حتى يغيروا ما بأنفسهم.
Ọlọ́run ní ìdẹ̀kùn tó ń bá ṣe fáwọn kan, òun Ọlọ́run yìí yí padà kódìgbà tí ẹ bá yí tó wà láàrin pẹ̀lú wọn padà. Nàìjíríà dalẹ̀ Ọlọ́run, Ọlọ́run fi mú wa báyìí. Ìlú mi kí wọ́n ń darí wa táàpì wọn níkà nínú ìlú wa gẹ́gẹ́ lọ́nà tìyẹn tí mo darí wa, àwọn tí wọ́n tọ́ níbí, àwọn tí wọ́n bí níbí ni. Ṣùgbọ́n gbà táwa náà ti tá a ti takotọ Ọlọ́run, Ọlọ́run náà yẹ wọ́n máa lọ́wọ́.
ذلك بأن الله لم يك مغيرا نعمة
Aha.
على قوم.
Tí Pumpy Concept Limited ẹ̀ ní parun láíláí.
حتى يغيروا ما بأنفسهم.
Ẹ ṣe àmì dáadáa.
حتى يغيروا
Ẹ ṣe àmì dáadáa.
بأنفسهم.
Ọlọ́run ní dẹ́kun tó ń bá fún yẹn sẹ́yìn tẹ́nilárí ń gbọ́ tó gbowó ọkọ̀ tó wà ń ta ẹ̀yìn lẹ kó wá wọ́n kọ́ sójú ẹlòmíín sára pẹ́ẹ́lí níbí ó sì lè ra gbó lẹ̀ pa kódà ẹlòmíín ò dé fìlà tẹ́ kàn ní ìkó àgbákò sì lè yẹn kàn ní kò owó ìpa ewo owó ìsì irun la òsì ní máa rùn bájá bá ti lólòsì ní ọmọ gbó torí ó sì pélé yìí nǹkan burúkú ní bọ̀ lọ́kàn yìí.
ذلك بأن الله لم يك مغيرا نعمة أنعمها على قوم.
Ẹ jẹ́ kọ́kọ́ kà yín ná ààrẹ mùsùlùmí èmi lẹ́yìn olówó máa ṣe lọ kankan ní bọ́lá ṣe ṣàánú ẹ̀yin olówó lọ ṣàánú àwọn tí ò ní ni ẹ̀ ní máa kan àgbákò.
Allahu Akbar.
Orílẹ̀-èdè tá a wà yìí, ìyàtọ̀ tí ń bẹ láàrin olówó àti tálíkà bí sánmọ̀ sílẹ̀ lẹ̀ ni. Gbogbo ibi tá a dé láyé kò síbi tágbà kò mẹ̀bí Nàìjíríà yìí. Ká oppress ká tún suppress àwọn ní ẹni lọ. Ká ìyẹn jẹ ká tún fi yẹn pé àbọ̀ sọ̀rọ̀ kọ́ kú ẹ̀wọ̀n àwọn ní ẹni lọ.
حتى يغيروا ما بأنفسهم.
Àkọ́kọ́ téèyàn fi máa níláárí lọ tó orí ò máa pọ̀ sí tí iléeṣẹ́ yín ò sì ní wó, iléeṣẹ́ yín kò ní wó.
Àmín.
Àtàwọn ẹ̀ka tẹ́ tó ní because ẹ gba Islam láàyè iléeṣẹ́ kọ̀ọ̀kan bó ṣe kọ́ ọmọ organize wá sí ni àbí prayer báyìí n tí ó kù látò fi kún fún yín lónìí tẹ́ ẹ ti ṣe tẹ́ ẹ máa ṣe á fi kún fún yín tí ẹ bá ti pè á báyìí lọ́dọ̀ àbẹ̀ pa àfáà mi tó dá àwọn kankan lu ayé tán ẹ tó ná gàrẹ́ lòmíì náà báyé sì wà nù. Irú òru òní ẹ ti empowerment bọ́ ẹ ti wo pé iléeṣẹ́ wa o afẹ́ ná 10 million jáde àsìfẹ́ empower àwọn tí ò tí ì jẹ́ nǹkan ni kódà ẹ̀ ní fún wa la ẹ ti lọ lábẹ́rẹ́ ẹ ti mọ̀ ẹ́ ti ń dààmú ìwọ afọ́nlókòwò 1 million ìwọ gba 500,000 ẹ kàn dáko Àbújá ni ilé ìyá ní fẹ́lòmíì ń retí ọtí wọn ràn ní wàá mú láti ilé ni. Talẹ̀ ẹ̀ máa tàn Àbújá wò ní ilé owó Àbújá ilé owó àti gbọ́ ni ẹlòmíì ìdálẹ́bòmí láṣìírí ló kọ rẹ kò ní dábàá kó lọ lé ńlá ẹ kí ni ó fún ọ kí mo dé ara lé mo dé o ẹ sáré wá pàdé mi lẹ́yìn tí wọ́n bá họ èkú sátó gbé lọ lé wọ́n sì ní bàbá Àbújá rẹ dádì Àbújá yóò máa kanra mọ́ ọmọ ẹ̀gbọ́n lọ yàrá ìyá yín àbúrò yóò ṣe greet me why now ah wọ́n ní tó múdé láti Àbújá nù ẹja máa lọ.
حتى يغيروا ما بأنفسهم.
Ẹ nù tiẹ̀ dáhùn ṣe rí ká fún yẹn lówó oúnjẹ ọ̀tọ̀ ká fẹ́ sọ̀yẹ̀ dèèyàn ọ̀tọ̀ tó bá ṣe èèyàn mẹ́ta mẹ́ta ẹ ti ń ṣe lábẹ́rẹ́ o tá a bá gbókọ̀ yín tí ò bá dáná wo ní wá a ní wá a ṣe wá wáyé Muideen of the world wọ́n ṣe wá wáyé Grand Imam of Ofaland of Ibolo Kingdom. Mùsùlùmí.
حتى يغيروا ما
Ohun tí ò ní jẹ́ wá ń tọ́lá ń kó sínú ọ̀fà ọ̀fà ń gbìn ọ̀fà ń gbìn ọ̀fà ń gbìn fáwọn olówó ń gbìn. Ṣùgbọ́n lórí rẹ ní ọwọ́ onítàyàn mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa bó ní sè máa tààyàn èmi tọ́lọ́hún ò tàn táyé mi dá tààrà. Ó ní mí láti tààyàn
حتى يغيروا ما بأنفسهم.
Ṣe rí fún program tẹ́ ẹ fẹ́ máa ṣe yìí, tẹ́ ẹ ti ń ṣe ẹ ní kọ́mítì fún un, wọ́n ti káàkiri èyí ti pé 15 years l'Àbújá, kódà ó ń yálé gbé ni, ẹ jẹ́ ká empower rẹ̀. Ó tiraka, ó sáwà dálẹ̀, òsì tún tẹ̀lé wá kọ̀, kò rí dálẹ̀ fílẹ̀, kò rí lé lọ, òsì òsì fílẹ̀ kò dáa fún un, ó dọ́gbọ́ndọ́gbọ́n yí sórí ibú, ó sun ẹ̀wọ̀n, ó sun nílẹ̀. Irú àwọn làárẹ̀ lẹ́kùn.
حتى يغيروا ما بأنفسهم.
Bẹ́ẹ̀ ṣe ń kọ́lé ká tẹ̀ ń kọ́lé ká ẹ̀ níbi kan tẹ̀ ní kọ́lé fúláàtì tẹ́kẹ̀kọ́ yàrá yàrá, bóyá bíi yàrá 20 pé Ọlọ́run ilẹ̀ yìí mo yọ́kù lára lẹ̀mí sàárà mo fẹ́ ṣe, ìwọ gbé yàrá kan, ìwọ máa gbé yàrá kan, tówó tí fi rẹ́ǹtì lé bá ti lè kúrò lọ́rọ̀ rẹ̀, yóò máa rí nǹkan fi ránṣẹ́ sílé, yóò lákòójọ. Kò bá àsọdún 10 ní olò ẹ̀ bùn o sáà máa gbòdì yọtọ̀ fi lọlé bọ́ọ̀sì lọlé ọkùnrin ẹ̀.
ذلك بأن الله لم يك مغيرا نعمة أنعمها على قوم حتى يغيروا ما بأنفسهم، حتى يغيروا ما بأنفسهم.
Kí ni àkọ́kọ́ jẹ̀mọ́ tẹ́yìn ó fi máa ga lọ tí ò ní wálẹ̀ tí pọ́ǹpì àti gbogbo iléeṣẹ́ yín tẹ̀ pè á, torí iléeṣẹ́ yín lẹ wọ́ mi délẹ̀ yìí, ṣùgbọ́n sàlẹ̀ ni ó dálẹ̀ àbí òlẹ́ ni ó dálẹ̀ ni, ìwọ ni kò ságbàánu ọmọ ìyá ajá, ìkà ni ọ́. Gbogbo ẹ̀dá tó bá mọ oore tí ò mọ olóore yóò rí ìbínú Ọlọ́run. Ọwọ́ pé kódà èmi náà nísìnyí màá kan lé mi, ta ló sọ ọ́ déèyàn? Àgbákò tí ìran Yorùbá nínú tí wọ́n bá kí ẹni tó sọ ọ́ déèyàn yóò kàn ní. Ṣùgbọ́n kápẹ́ ní Haúsá ni yóò dìkùkù ní nàǹkà déédéé. Sẹ́mi bá ṣe ń kí lẹ́fì mọ̀ pé olówó orí rẹ̀ ní kí n. Yorùbá ní máa ní ìgbéraga pẹ̀lú òsì, ìgbéraga plus òsì wọ́n papọ̀ ní tiẹ̀ ni. Bọ́ ọ bá bùn lásọ tí ó bá kí wọ́n tó bùn lásọ orí lè kí ọ. Yorùbá lónìí la àti folóore hàn jù láyé yìí. Ọlá pé kí ni ìgbéraga ti wà nínú ẹ̀jẹ̀ wọn jù.
ذلك بأن الله لم يك مغيرا نعمة أنعمها.
Ìwé tí Haúsá ń kà tẹ́ ẹ̀ ní mọ̀ tí ó mọ̀ sèdè rẹ sí ìran rẹ, Yorùbá ò ní tí kàdájì rẹ̀ kò gbọ́ Yorùbá mọ́ nìyẹn. Bó lọ́ ṣe ń dùn yìí. Ìlà sí ló kọ yìí. Bí ò kọ là ń kọ́, ó ti jẹ̀bà kọjá ẹ̀bá wọn ń rùn lára ẹ̀ pé àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá nì. Wọ́n wá ní kílà kọ́kọ́ wọ́n tẹ̀yìn ó ní tó fi máa ga lọ. Tafrijul kurubati. Tí yẹn bá dé kò tán tó bá dáa fún tán, máa fi ayé rẹ lé bànújẹ́ lọ fọmọlàkejì. Gbé nǹkan kalẹ̀ tí ìdùnnú pọ̀ láyé àwọn èèyàn. Má di owó mọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ tìrìlíọ̀n ẹ̀ wá fi ṣe ń pa. Wọ́n fún wa ń gbà padà lọ́wọ́ yín, olórí ibú ni. Tó o bá tiẹ̀ ní tírílíọ̀n lọ́wọ́ tó o fi ṣe nǹkan rẹ́gẹ́dẹ́, níjọ́ tí wọ́n bá mú ọ, àtọ̀rọ̀ lọ́wọ́ ní ó jáde, ẹ máa kó ogbó wa lọ. Olóore wa ni, ó ìdálé sẹ́lẹ̀ ni, àwọn andakọ̀ tírílíọ̀n fún wa ń gbà padà. Owó tẹ̀ fi ṣe pa àti ẹ̀ gbà padà yóò ṣépèlé yín. A sì jọ wà níbi kan sì jọ jòkó, oríire ò sì tónú họ́ọ̀lù, ara kólé ẹ́, wọ́n máa ní ẹ̀gbọ́n ara rẹ̀, ẹ máa gba 48 billion. Yóò sì sẹnu kẹ́m. Wọ́n sì lè sùn. Tó bá tú yìí sílẹ̀, ẹ wo tálíkà tí ó mọ̀ jóká.
Iléeṣẹ́ tí yẹn bá dálẹ̀ lóòótọ́ àbí lè gbà yẹn 250, 300, 100, èèyàn kọ̀ọ̀kan léèyàn mẹ́wàá mẹ́wàá lábẹ́ iye tó sànú nù. Bá a ṣe wà bí nísìn, tí yẹn bá ní bàbá yẹn kò fún ọ ní 1 million, ọ ti fún yàn mẹ́wàá ní 1 million, tòró níyàwó ó lọ́mọ ó tún lánàá, kódà yóò kàn déédéé ní ẹ ló ǹjẹ́ wo lọ́dún kù sọ fún mọ́mí ẹ yóò bá a sọ lọ́dún ni kó sì mú yàn mẹ́wàá lẹ́yìn àbá ó ti tàpá sísẹ̀ mọ́nù.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Yóò tún máa sọ fún ìyàwó pé mi ò fẹ́ ẹran tó yí o, tinú ẹran ni mo fẹ́. Nísìnyí ọmọ ṣèkó yìí mi fẹ́ tinú ẹran, owó ti fẹ́ yí lórí nù.
وابتغ فيما آتاك الله.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ wá láwọn olówó mi ń ṣubú lójijì, ta ni ẹ lé bànújẹ́ lọ fún? Àtà ọ̀rẹ́ wọn gan kò rí dùnú lára wọn. Èèyàn wá jókòó tì ọ́, ojú ẹ lọ fi ka owó lórí 20 billion. Ọwọ́ á gbọ́ pé landlord ń lé ká tenant caretaker, wọ́n ń fọlọ́pàá mú ọ̀wá lè pé ọlá mi mo fẹ́ kọ́ dunnú ọ̀ rí bó ṣe rí mímí ni hàn ọ̀ ń ka dọ́là lẹ́gbẹ̀ẹ́ yẹn ní lé mú sí ọ bí orúkọ dọ́là tèmi kò sí à èmi kà lójú èèyàn tó ní fẹ́ fara ní ẹlòmíì àjọsùn ni o, èmi ò mọ ọ̀rọ̀ bẹ́ẹ̀.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Ẹ mọ̀ dá yẹn lóhùn, wọ́n lè náwó, ẹ lè náwó, wọ́n máa complain torí ìran olówó mẹ́ta ní bẹ. Àwọn olówó kan bẹ, wọ́n kọ́ tiwọn sára omi. Àwọn olówó kan bẹ, kọ́ tiwọn sára eérú. Àwọn kan kọ́ tiwọn sára àpáta. Olówó tó kọ́ tiẹ̀ sára omi, ìyàwó àtọmọ nìkan ní òmójútó, kó tó kú ló kọ́ ló ti parẹ́. Gbà náà ńkọ́, ọwọ́ àlọ́ ọ̀rọ̀ kọ̀ fọmọ rẹ kọ 20 million, ọkù náwó sọmọ tèmi lọ́ra fún ni. Ta ni ó kì í ọjọ́ kejì pé kú náwó àná? Olùjọ́ tó bá lè sí fọmọ tálíkà, ìran wọn wà rọ́ wá ẹnu géètì rẹ, wọn mọ̀ wá sunkún, wọ́n jọ ni wọ́n tó sílẹ̀kùn kọ́ bá parẹ́ fún ọ. Lẹ́yìn tẹ́ ń fowó ọtí tálíkà yìí, ọtí fago sọ́wọ́ ẹnìkan obìnrin tó rà á nítorí àní àwé aago ètèlò ó fẹ́ kó kú sáyé nù. Ọ̀rẹ́ wa ni 50 àní ọ̀rí nǹkan ibi ẹbí ọ sílẹ̀ wà bó ṣe wà lọ́wọ́ mi 5M nù, èyí wà ní 5M lọ́mọ mi ò rówó skul sẹ́tì ń tẹ̀lé ọ̀ka Ọlọ́run kọ̀ ọ́.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Tọ́mọ wọn kọ́ńtírì tẹ́ni máa fi owó bátálíkà nu jẹ́, Nàìjíríà ló ṣe kò kíní. Orílẹ̀-èdè yìí bẹ́ẹ̀ yóò bá ní ìyáyọ ọkàn dáadáa, hẹ́ẹ̀ tó bá ṣe báyìí yóò sì kú. Ẹ tẹ̀lé mi jèrè. Tẹ̀fúrí ètò ìkùrù bá ti kéèyàn ó mú ìbànújẹ́ kó máa kó yẹn kó máa yọ̀yẹ̀ kù nínú ọ̀fìn ìbànújẹ́. Olówó tó bá yẹ létí pé tó mú níná fílànà tó mú lọ́rọ̀ ìyànnu kò lè parẹ́ mọ́ láéláé.
ولا تنس نصيبك من الدنيا.
Wàlá tánsà.
ولا تنس نصيبك من الدنيا.
Mo fẹ́ ka márùn péré fún yín. Ṣé mo lè bọ́ síbi ẹlẹ́ẹ̀kejì? Ṣé o sì nǹkan Dangote? Tó.
وأحسن كما
Má tí ì bọ́ síbẹ̀ o, ọ̀rọ̀ ọ̀tọ̀ tún nù. Má gbàgbé ìpín rẹ láyé. Ẹ dákun, ẹ tí ẹ ní láárí, ẹ ṣe rántí bí tẹ̀ tí ń bá yé bọ̀, ta ni ò dààmú nínú yín? Hal ata alal insani
حين من الدهر لم يكن شيئا مذكورا.
lam Ajọ̀sùr. Lórí tí n bá fi gẹ Sẹ́bẹ̀yẹn ti gbé ayé rí tí wọ́n mọ́ ń lékejì pé ń bẹ.
Allahu Akbar.
Lórí irú àwa ẹ̀ àti dúró lẹ́yìn àgbo fáìmọ̀ ọdún ká tó dẹni àpéwò. Ìjọ tí ń ṣe ìyàwó àkọ́kọ́ mi, mo yá mọ́tò ni. Òkúrò ló yá mi lọ́kọ̀. Náírà park, Òkúrò park. Ziroki. Wọ́n sọ fún dírẹ́fà pé chájà má sáré má kó bá mi. Ọkọ̀ ọlọ́kọ̀. Ẹ wọ́n ní ń dá ọkọ̀ rẹ lójoojúmọ́. Ohun tó ṣòro jù láyé mi ló fún mi níjọ́ náà.
Allah.
Àwa náà fẹ́ gọkọ̀ lọ́lẹ́ àná, a sì lówó lọ. A sì fẹ́ gọkọ̀ lọ́wọ́ lọ, a fẹ́ so fèrè mọ́kọ̀. A sì lọ́rẹ̀ẹ́ tó lè gbé fún a kò sá lọ. Kí ní sẹ̀yìn olówó tẹ̀ tí wọ́n bá yẹn lo díẹ̀ nínú ìràwọ̀ tó lọ́n fún yín? Tó ń sá lọ. Ọ̀rẹ́ rẹ̀ ń ṣènáwó ọtẹ̀ lọ yẹ sí. Kódà bọ̀ fún kọ́bọ̀ tó wá jòkó pẹ̀tẹ̀mù lójú àgbà ní ẹ̀bẹ̀rẹ̀ tẹ́ bá fẹ́. Èmi lẹ́nu pé ń lówó lọ, mo léèyàn. Èló lọ́nà tó ọ̀ lé ní 1 million. Owó tó ọ̀nà fóbi tó tún ṣépèlé ọ pé kò ní yé ọ. Tẹ ẹ jàtúkà tí ò jẹ́ ọ fọ́ kàn tó lọ́wọ́ rẹ̀ ṣe harahara. Lẹ́yìn tó tó tọ́ lẹ́yìn tó gun pléènì tó pàtẹ́tẹ́ ẹ̀mí torí orí ibú tó fẹ́ lọ bá ṣe tí ó gbà. Wọ́n á fi 1 million gbọ́ pé 1 million ṣe tó fún mi náà nì. Kí ni kí n fè yìí sí? Èyí ò dirun. Owó tí yẹn sì fi sí orí ibú ni tí yẹn bá gbilẹ̀ gbé kọ́tálíkà lọ́rùn yóò ṣàdúrà tí èkú ni. Àṣì àkọ́kọ́ nù. Tí àwọn tó tóbi yóò máa ṣe tí wọ́n fi ní parẹ́. Kí wọ́n máa gbé bànújẹ́ kù lára àwọn tí wọ́n bá ní. Àwọn tí wọ́n wà nínú ọ̀fìn kí wọ́n yọ wọ́n. Kí wọ́n yọ wọ́n. Báyìí Nàìjíríà bàjẹ́ tó yìí, ẹlòmíì tó bá lè rí 100,000 péré kò ní ṣe bí wèrè mọ́. Yóò máa já pure water ni, yóò sì dúró lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n dìyọ̀ díẹ̀díẹ̀. Kò kọjá ààyè rẹ̀ tẹ́lẹ̀ ní ọbẹ̀ àsèpọ̀ ní jẹ. Kò sí ẹsẹ̀ omi ọbẹ̀ lọ́tọ̀, ẹsẹ̀ lálọ́tọ̀, ẹsẹ̀ pọ̀ ni. Yóò sì rún ẹja sí ẹja ojú yọ bọ́ nǹkan kan bíi kọ̀ǹkọ̀. Láì délé ìwòsàn yóò sì gbádùn. Ẹ̀ẹ̀kejì, òun náà ní kí ni àlè ẹ̀sà. Tó o bá lówó tán, má jẹ́ gáàrú rẹ ó pọ̀, sọ̀kalẹ̀, kódà dírẹ́fà rẹ máa bá ṣàwàdà, gateman rẹ máa lejú kókókó, toríjọ́ tó lè bá dé yóò ju yàrá rẹ̀. Àná ẹ̀ máa ń nà mí púpọ̀, sẹ́yìn ibi tí wọ́n ti pa náà o. Ibẹ̀ lọ̀gá ń sùn bó lọ wí jẹrẹ.
وأحسن كما أحسن الله إليك.
Bó lọ wí.
ولا تبغ الفساد في الأرض.
Ẹ̀hẹ́.
إن الله لا يحب المفسدين.
Sọ fún ẹni tí ò tó ọ. Adára lẹ́gbẹ́. Sọ fún ẹni tí ò tó ọ pé ẹló ẹló. Dírẹ́fà rẹ nù gbóná wà mú wà lè mo ti déwájú ta rẹ báyìí. Kọ́ dírẹ́fù lọ́ba ń lé. Ọ̀gá, ọ̀gá, àánú nù mo kàn ní ọpẹ́ débi iṣẹ́ kí n wá gbé ọ láàárọ̀ ẹ̀. Yóò kò ní wọ ṣòkòtò tí èdè nu mọ́tò. Torí pé kí ni kò ronú pọ̀ lé wà wá láéláé. Ó ti rò ó pin pé bó o ṣe lò tó fi kú nù. Ìwọ náà lè mọ̀rú ayé tí ń gbé pé òun àti yàrá rẹ̀ orí ìtẹ́ ẹ̀ mọ́ ni ẹ̀ ń sùn.
Ìyàwó ẹ̀.
Ìyàwó rẹ̀ wà rí pé lẹ́ni tó wà lábẹ́ mi ẹ̀wò ibi tí ń gbé. Ojú ò lè fi ọ. Ìyẹn ṣe ń lówó kó tó ní ìgbéraga. Ìwọ táburú ó ṣe tí wọ́n mọ̀ kíákíá nísìn. Ìyà tó jẹ tálíkà lọ́dún 10 tó máa gbé yí gbòòrò tó bá jẹ olówó ní wákàtí kan nísìnyí ó hàn lára rẹ̀. Ẹ̀ dá mi ló mọ̀ ni. Tẹ́ wá fẹ́ mọ̀ dáadáa ìyẹn ká lọ Mọ́kà. Táwa débi tàwáf ẹ̀ mọ̀ polówó bàtó bá yí méjì. Labbaika Allahumma labbaik ní jòkó díẹ̀. Tálíkà ti lọ. Ẹni tó lè ní gbogbo Àbújá tẹ́tẹ́lẹ̀.
وأحسن كما أحسن الله إليك.
Kódà yẹn lórí irun.
Olówó mi tó bá rùkú tó bá mí ẹ̀rọ pé silencer mọ́tò ni. Kí ló fà á? Ẹni kí ló fà á? Ayé àjẹjù. Èèbó náà ti wá rí i pé àwọn olówó ò fẹ́ kú dáadáa wọn. Wọ́n á lọ ra machine. Ìwọ̀tọ̀ ọlọ́ọ̀fẹ́ gun kẹ̀kẹ́ mọ́tò fi kú. Wọ́n á tún lọ fowó ra kẹ̀kẹ́ ọlọ́mọ kúyà nínú yàrá rẹ̀. Àṣebáyé bá dá bí Yorùbá jìyà pàápàá, àṣẹ oríire ó tún burú. Ẹ dá mi lóhùn. Àbújá yín náà ni mo wá. Àwọn adé airport níbẹ̀ ni ìṣẹ̀rí èyí pupa ló bá mi lọ fàájọ yẹn. Ní bá tì mí wọ yàrá kan. Wọn ní sẹ́lẹ̀ ẹ̀fẹ́ yọ ni àjẹ́ yọ bí òrí nísìn. Bọ́yẹ̀ tán náà yẹn pẹ̀ báyìí, ìṣẹ́jú 5 báyìí. Mo ti kú òní mú ìdí tí mo wá. Àsìkò dáa kéèyàn ó jayé jù. Àṣebáyé bá pọ̀ jù yà nígbẹ̀yìn ẹ̀. Kéèyàn ó ṣe dáadáa lẹ́ẹ̀kejì kọ́rọ̀nù bí tó ti ń báyé bọ̀ tí ò dáa fún ọ. Díkàn tí ò tó orí ọ súnmọ́ tó o bá lè fà wọ́n lọ sókè bí rẹ̀ wọ́n wá sí lẹ́wù wọn. Ọ̀lẹ́mọ̀ lè mú ọ lókè tó rọ̀ láàrún wá sọ̀kalẹ̀ ẹni bíi kíni. Ẹ̀yin ọmọ mi wá bá mi sínú lónìí, ẹ̀yin staff mi, wọ́n wá gbóúnjẹ sáàárín. De mọ́ mú abọ́ ọ̀tọ̀, wọn ò ní lè jẹ mọ́, wọn ò họ. Ẹ wá jọ jòkó, ọ̀yá ọ̀yá, bísímìlá bísímìlá, inú abọ́ kan náà kálukú ẹ̀bù tí mọ̀sí ní kàn ọmọ rẹ wá yọjú wọn, wọn ò ní lè jẹ mọ́. Torí tálíkà sẹ̀mútẹ́ rí ẹ̀mẹ́rin ní òbú fíàm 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 yóò kàn sí wọn ní bó lọ wíjẹ ẹ̀.
وأحسن كما أحسن الله إليك.
Gbogbo ọjọ́ ayé rẹ òní kọ́kọ́ máa sin wọ́n.
ولا تبغ الفساد في الأرض.
Ọ̀jẹ̀ náà èmi ní máa jẹ mẹ́rin dára ẹ̀ ṣe.
يحب المفسدين.
Olùkọ́ yọ wọnú abọ́ kò sì jẹ́ ń kú ó jẹ́ tabọ́tabọ́ ni. So ẹ sáà kí o lè ṣe dáadáa sáwọn èèyàn. Kí ló dé tó lè ṣe dáadáa? Kí ló ní ọ̀la? Ọ wà lọ́fíìsì ẹnìkankan wà bọ́ lálejò, ọ wá dé báyìí lórí tébù gbé ẹni tí ó pa lọ́la. Pẹ̀nìkan náà tí ò tó ọ, kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kẹ kẹjọ máa dùn ayé nú. Ìwọ náà ìfúnpá rẹ tó ga yóò wálẹ̀ lójú ẹsẹ̀. Ọwọ́ adádúró lọ́fíìsì ní wákàtí 6, wọn ní ọ̀gá ìyọjú sí yẹn. Ọ̀ sì tí ìkú ọ̀sẹ̀ bí òkú. Kúrò lọ́fíìsì ẹ lọ bá ń sáfẹ́ lọ́fíìsì wọn. Èmi ẹ̀pà tí ẹ̀ lẹ́ ń jẹ sáárì jẹ́ ń bẹ̀ wọn. Kí ló dé tó fẹ́ ṣe bí ẹ̀ yòókù? Ṣé wọ́n mọ́dún àdéhùn tó pàdé kọ́ tó kú ni? Ẹnìkan bẹ bòjí ní máa bò lórí òòrùn gbọ́dọ̀ pa Ọlọ́run fún láṣẹ bẹ́ẹ̀. Ní wọ́n ń lọ lẹ́yìn ìlú, ẹnìkan náà wá ń bọ̀, ṣe pé wọ́n pàdé nù àbí wọ́n ní pàdé? Àṣẹ pé yóò gbanú bòjí rẹ̀ kọjá. Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa o. Lẹ́yìn tó ṣe pé greediness ń dà yín láàmú, selfishness, self-centered, ara yín nìkan sọ. Ó wá débi tí ò yẹ kó yà, torí ẹni tí ń bọ̀ lọ́ọ̀kan tí ò fẹ́ kó lo
Òjì ẹ̀.
Ó kàn yà ni. Ọlọ́run á ọtí ló kíní bọ́ ọdún kẹwàá ní tẹ́nìkan bọ̀ ló ń bẹ̀. Kẹ́nìkan kàn wá kọjá, ọwọ́ àyà ẹgbà bòjì lórí ẹ̀, ẹgbẹ́ fẹ́ni tó yà fún.
Allah.
Bí tiẹ̀ ṣe bàjẹ́ nu. Èyí máa ṣe dáadáa ni. Childhood friend rẹ ọkẹ́ travel ọba lọlé, ọba ọrùn rẹ tẹ̀jọ́ ń gbá bọ́ọ̀lù, ṣòkòtò rẹ wá yẹn bàrà di mọ́ kájú kúrò lára ẹ̀, páàkì lójijì, gbé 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 sínú ọkọ̀ sọ ilé àdúgbò ọtí fún níyì wọn aláṣọ mọ̀ yàn rí. Mo ń lọ níjọ́ òní ó ṣe díẹ̀, wọ́n á pàdé àwọn ọ̀nkù mi kan, kò rí bó ti fẹ́ rí, ó ti wá yàgbẹ́ sára, ó ti yàgbẹ́ sára. Mo fẹ́ kẹ́ gbọ́ mi yé. Ọkọ̀ mi ti wá kọjá, ah ah, bàbá kékeré nìyí. Mo bá tó ní kàn reverse, mo wá gbé sínú ọkọ̀ báwọn pẹ̀lú kò ó ti yàgbẹ́, ó yàgbẹ́ ara.
Mo ń láti gbé sínú mọ́tò tó sẹ́yìn pé ó níyàn lá. Mo wá gbé, ó wá bọ́ọ̀lẹ̀ níbi tí ó ti bọ́ọ̀lẹ̀ tó wá ní ah, ó ní ó sì gbé mi níbi tí wọ́n ti ń fi mí ṣẹlẹ́yà, ọ̀ ní ṣẹlẹ́yà tó fi kú. Ọlọ́run gba tẹnu rẹ̀. Ṣé mọ́tò tí wọ́n wá lọ tó fọ̀, ṣé kò jẹ́ tèmi mọ́? Ìdí rẹ̀ sí mọ́kọ̀ tó wá rí ọ̀rẹ́ rẹ̀ wá ní pọ́pọ́pọ́pọ́pọ́ ọwọ́ ahọ́. Ìgbà tó bá irin òkú mẹ́rin ọ̀lẹ́ kan tiẹ̀ tí ẹ gbé kó tiẹ̀ ló yí rẹ̀ kó ní àwa lọ̀rẹ́ Dangote kẹ́ kó ló yí rẹ̀ nù. Kí ló ní í la iyì tí ò lè kú òun bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ bá fún yẹn 1 million níyì, ọmọ ló tiẹ̀ lọ ni, torí kò dín tọ́lọ̀ fún ọkù. Ṣé ká máa kàyókù lọ? Kí ló dé tẹ́ ẹ dákẹ́ wọ́ọ́rọ́ báyìí?
وأحسن كما أحسن الله إليك.
Àsàmáhà lára tó yẹ bá ní tí ó mọ̀ ní láárí lọ sẹ́pẹ́ ni mò ń kà òun tí kan tó sọ̀yàn dolo sí o kẹ́ni máa ń tẹ́ kò sí tí ìdàsùbà. Ibi ẹ̀jọ̀kọ́ láti hásàrè fún yín lónìí. Jẹ̀mọ́ ẹ̀ ní kí ni tùmọ̀ eléyìí? Ṣé Lukman, Lukman Hakim, ẹ̀ ní kí ni tùmọ̀ eyín lè gbà yẹn láàyè ibi tó lọ́n bá ti gbà ọ́ láàyè. Ìwọ lọ wá Àbújá tó ní láárí, wá bí ọ̀rẹ́ méjì mẹ́ta kún ọ sọ́dọ̀ kan náà dé èèyàn. Kò sí pa alábùjá jọ, kò sí pa ọ̀sẹ̀ kìíní jíìpù lọ gbé wálé, kò sí pa ọ̀sẹ̀ kejì ọtún gbé kan wá lèyìn ṣe dí bí ẹ̀rí báyìí ọ̀sìn ní ọ̀sẹ̀ bí òṣè sí pa náà lọ́kàn náà wọ́n sì ń pa. Ọ̀rẹ́ gbogbo kọ́ńtíráàtì yìí, gbogbo òkúta tí wọ́n fi kọ́lé tán, mo fẹ́ kọ́ supply rẹ̀ sàmọ́ ọ̀fun ní ààyè nu ọ̀ lè bùn lówó, ṣùgbọ́n ọ̀fun ní tó lè sọ́dọ̀ lówó sọ lè kí búlọ́ọ̀kù ó yá máa kí n so gbogbo ẹ̀ náà ni wọ́n nìkan dá sí, ọ̀wá ń dá sí bàbá kò bá dé ọ̀ dá sí ọ̀pàrà rẹ̀ bá owó tó kó jọ lé mọ̀ dúró náà wọ́n tún wúgi fúnra rẹ̀ wọ́n lọ́gẹ̀ẹ́ tàbí mẹ́yọ ní kò sí ti fi ṣe ni ẹgbà tó ọmọ ní dáàdì mi o, ó ti yí ẹ̀ ṣé mo lè wí yòókù tó a fẹ́ bọ́ síbi àdúrà láìpẹ́ yìí. Ọlọ́run mọ̀jọ kẹrìnká tàdúrà rẹ̀ ò ní gbà.
Àmín.
Kódà Ọlọ́run ẹni tá a bá tún ronú kan náà jádùá rẹ̀ ó gbà.
Àmín.
Bó o lọ wí.
وأحسن كما أحسن الله إليك.
Ọ̀ṣọ́ ọmọdé nǹkan mẹ́rin tí mo yáyàn ń wèrè. Mọ̀jà dídí ẹ o jẹ́mọ́ ẹ̀ ní kílà àkọ́kọ́ alimọ́ọ̀lù, owó àmọ́ yàyàn ń wèrè o. Tí ẹ bá lówó tó lè máa gbó bí ajá, wọn ní ẹkú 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 wájú rẹ wèrè dé sí i. Tí ẹ bá ilé ní owó dáadáa, ìwà mẹ́ta náà máa ní tó jáde ewu ẹni kílà àkọ́kọ́ aligadọ, wọn máa bí inú jù, yóò máa wọ bẹ́ẹ̀ nípa ẹsẹ̀ yẹn nonsense idiot, yóò máa ṣe nbó tí ò ní túmọ̀ ẹ nbó wèrè, nbó wèrè. Ẹ̀ẹ̀kejì, olówó èsì ìgbà kan jẹ̀bi, yóò máa wọ ọwọ́ tálíkà bẹ́ẹ̀ kọ́ lọ́pọlọ ọ̀sìn lọ́pọlọ owó lọ ní. Ẹni tí wọ́n ń bì tẹ́ ẹ lówó ẹ má làgídí káwọn bá ṣubú ọ̀lẹ́rí pọ́ tì yàn mọ́lẹ́ ọ̀sìn tí ó jẹ̀bi rẹ̀. Mo ra mọ́tò kan tuntun ní ọdún kan mélòó kan, mo bá gbé lọ wá sí ní Àkúrẹ́, a bá dé Òṣogbo, òde tí mọ́tò wọn kò kọ́ lọ láyé ni wèrè kankan já wa ní àfi gbáà. Mo ní Ọlọ́run àdánwò dé, mọ́tò tuntun òde tí ó kọ́kọ́ lọ, à ń ṣe ń bọ̀ lẹ́yìn náà bá dà á lẹ́yìn náà fẹ́ kí àwé ló bá họ wọ́n á pè é padà ẹ padà, ó wà lọ gbé òpó náà bó lọ́ ṣe fòpó náà lù yẹ à wọ́n á wọ òpó náà dúró òbọ̀kọ̀ àfàwà jẹ́. Mo ní ẹ padà, Ẹlòmíì mọ́tò bàjẹ́, ẹ̀mí rẹ̀ ló bàjẹ́. Aṣọ yìí tó wọ̀ kó ní ẹ̀jẹ̀ ló fi bọ̀. Kí ló ń ṣe ẹ́? Ọlọ́kadà kọlù ọ́, ọ̀sìn ní kí wọ́n máa lù pa pẹ̀lú mọ́pò. Mo máa ń sọ fún àwọn mọ́pò mi ní pé ẹ má nàyàn o, ẹ má nàyàn o. Nítorí mo fi ní kí wọ́n má nàyàn, mo rí kinní kan ní ọ̀fà wa lára àwọn tó ṣèjọba Nàìjíríà rí, ìjọba fìdí ẹ. Wọ́n ń bọ̀ láti Ìlọrin, ń kọjá lọ, wọ́n wá débi ọjà Balógun lọ́fà, nílé Balógun ọjà lẹ̀ o. Màmá yẹn wá fẹ́ ra ọyọ ewédú, kò wá tètè kúrò lọ́nà. Àwọn mọ̀pó rẹ̀ bá wọ̀ ya, wọ́n bá sọ sínú kòtò. Màmá ní, ah, ọyọ mo fẹ́ ra ọ̀ ní síra láyọ̀. Èpè tálíkà sọ́mọ kan sí lójijì ni. Ẹ̀yin olówó, ìwọ lọ ta mi sí yàn la ọ̀tún wa ní kọ́lọ́pàá máa nà á, ọ̀ lè dọ̀bálẹ̀ sọ ọbẹ̀ náà kí ìyá rẹ̀ orí bó ṣe rí. Bí ìyá tiẹ̀ bá rí bá sínú rẹ̀ ó dùn. Èyí ń kiri èrí ní age of 75, ẹ̀rọ oúnjẹ ẹran ọ̀tún wa lè sàánú ẹ̀ sọ ọbẹ̀ náà kí ìyá tiẹ̀ fẹ́ wú orí kiri eyín ni. Ọ̀wá ná ọ̀gẹ̀dẹ̀ ní express, ọ̀rí pé olówó olòṣì ni ọ́. Ìyá kan kiri ọ̀gẹ̀dẹ̀ di 7:30 lálẹ́, ìwọ̀ kan wá drive kọjá wà ní màmá sì gba 150, ọ̀ ná 150 káyọ̀ yìí rẹ̀ báwọn. Ọ̀ lókè màmá ẹgbà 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 5,000 ní ẹ̀ máa ṣe kí ni ẹ máa lọ. Èmi ló ṣẹlẹ̀ sí náà ní tógèètì nìbàdàn. Ìyá máa ń kiri ọ̀gẹ̀dẹ̀, ah, èmi sì débẹ̀ ní 30 alẹ́ nìbàdàn ní tógèètì ọ̀dọ̀ yín yẹn. Ah, wọ́n ní màmá ìlú ọ̀gẹ̀dẹ̀, ó ní bàbá bàbá àtàrọ̀ wọn tí wọ́n ń bì àpò kan náà ni ₦200 látàárọ̀. Ha, Nàìjíríà, àwọn aláṣẹ wa wọn ò rò ẹjọ́, wọ́n dáràn. Ìyá àgbàlagbà, bùbá ọ̀tọ̀, ìró ọ̀tọ̀. Wọ́n ní màmá ₦200 bá fún ní bí 25 bí 2,000 nǹkan tí mo bàbá mi àsó ti rí ọ̀fà lára bó ti dàgbà tó wà. Jamiu Bulala, wọ́n ń dákọ̀ sí Bulala. Ẹ sọ fún mi, èló 2,000 owó tá a gbọ́dọ̀ wá, tá a bá sọ nù, tá a bá tó ń wá báyìí, olúwa ń rí ibú tí ó ṣe nù pátápátá kí wọ́n jì ó lè jù náà nù. Ṣé wọ́n lè jí 2,000 olúwa káwá náà fẹ́ dákú? Olúwa ẹ dáràn nù. Owó tí wọ́n jí tí ò pa ọ̀ wá lè bùn yàn. Kéèyàn olówó kó wá lè bínú jù, yóò ṣe àgbákò nù ayé. Kí ló dé? Ọtí jèrè, ọwá ni wọ́n jí 50,000 ní owó rẹ̀, ọtí rere tiẹ̀, ó ní màá wà ní mọ̀pọ̀ ẹ̀ mọ̀ kó wọn lọ ẹ̀dọ́bù wọn. Ẹnìkan pé yé ara mọ̀ nǹkan mi. Ọ ní wọ́n fi ẹ́ lẹ̀ bí tádánwò rẹ̀ jòkó sínú. Ẹ̀ẹ̀kejì, kéèyàn ní owó kó wá jọrẹ lójú, àlẹ́ ó jìbù bí kò wọnú họ́ọ̀lù nísìkò ní àwọn oníjòkó ti nà wọn, àwọn lọ jùlọ. Ó lóun ò lẹ́gbẹ́ láàrin wa, àmọ́jọ́ tó bá kú ọ lẹ́gbẹ́ ní sàárè. Ta ni ọ́? Ẹ̀kẹta, kéèyàn olówó kó lówó kó wá lè sọ àsọtán sí tálíkà. Àdàkùn bọ́ sí àyàn alára jìnnìjìnnì bó ló sì ti ṣe nù. Òsì ó bẹ̀ ọ́ yóò fi sí tiẹ̀. Ọmọ bàbá pé a máa ṣe jẹ́nàjẹ́nà, a máa ṣe ṣìọ̀ṣìọ̀. Àsowó làkọ́kọ́ tí ń sọ ní di wèrè. Ẹ ò kó wa máa sọ yẹn di wèrè. Ẹ máa bí. Àwọn tí ò sọ di wèrè ní tí a nọ́mà o, àwọn yóò nọ́mà o. Ẹ kẹ́ wọn lólówó ni wèrè ni wọ́n o. Ohun tí ń fowó ṣe ti jọ wèrè. Jẹ̀mọ́, owó tí yẹn bá ná síbi tó yẹ, bó ní ó ti rí fi sòsì. Ẹ̀ẹ̀kejì tó yára sọ̀yàn di wèrè ẹni kíni? Alìjà ò iyì.
Èmi ní ń pa àwọn tí ń darí wa lọ. Wọ́n mọ̀ sí báyìí lórí ọkọ̀ níjọ́ tó bá gbé wọn wọlé. Ẹ̀yìn wọn ìrìn jáde padà. Àwọn táǹkà ọkọ̀ wọn ní first page nínú pépà tó lóko síbẹ̀ kọ́. Ìròyìn òkọ̀kọ̀ gbìyànjú kó dàbí wọ́n sàsí. Wọ́n lè ní commission tọ́ílẹ̀tì. Wọ́n sàrántí wọn. Wọ́n máa rìn káàkiri, wọ́n gbé kámẹ́rà tẹ̀lé ẹ̀. Wọ́n sì ń pa o. Wọ́n kàn rìn ká náà ni o. Pípọ̀ sì máa gbé bí àìní ṣe ń rìn ká. Ó lè wo sòsò kó lọ dé koto kíní koto àwọn ọlọ́kadà. Kó wá lóun fẹ́ gun ọ̀kadà wò ó ń kọmíṣàn ọ̀kadà. Irọ́ ń gbogbo ẹ̀. Irọ́ ni wọn ò jọ á. Lórí irọ́. Téèyàn bá níyì kó mọ̀ ọ́ ṣiṣẹ́ tábùkù ó kàn. Ọjọ́ àbùkù ń bẹ, iyì àmọ́ sọ̀yẹ́ di wèrè. Ẹni mélòó lè bà yẹn lọ́wọ́ pé ní tálíkà nìyẹn ṣé máa kó sí ràn yẹn? Ta ni òṣù burúkú tó nàró? Ta ni òdààmú burúkú tó dé yẹn? Kò sẹ́ni mi ò lè bá jẹ bẹ́ẹ̀ sẹ́wọ̀n mi kébé mi yẹra mi, èmi ló wà lára rẹ̀. Wọ́n ní àwọn tálíkà láàrẹ̀ la wọ́n mọ̀ fíà fíà fíà. Irọ́. Ẹni tí ń yẹ omi wò kó tó mú gbọdọ̀ táífọ̀dù ti kàn lá, yóò yẹ omi wò. Omi tí ò bá ní NAFDAC number kò ní ṣe kíni. Gbọdọ̀ tí wàá ṣàgbákò typhoid, gbọdọ̀ tí rí jẹ̀dọ̀jẹ̀dọ̀ àbí COVID kí àbí kí náà ń pè ṣé náà ni wèrè tí ń jà káàkiri. Gbọ́n ní ó ti mú tálíkà lẹ́yìn tó ti gbá ọkọ́ mú tó ti dorí kodò nínú oòrùn tó ti lágùn wèrè dànù, lẹ́yìn tó ṣe ata tí èpo pọ̀ ń bẹ tí ata fi wèrè COVID dànù ní imú rẹ̀ tó yọ ikùn nímú ó ti bá kun jáde mo lọ wí ẹ̀.
أحسن كما أحسن الله إليك.
Níjọ́ títí ń pààyàn ẹ̀sọ́ tálíkà tó pa. Ẹ̀ẹ́dá ni ìran àwọn tí wọ́n múnà ti mara wọn inú ọkọ̀ AC, inú iléèwẹ̀ AC, inú ilé àgbẹ̀ agbádá AC, yàrá tọ́lẹ́tì, gbogbo nǹkan. Iyì ẹ rán mi létí mọ́ ni ẹni kí lẹ́lẹ́kẹta ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn. Tí mo yá yẹn wẹ̀rẹ̀ ní kí ni olówó almanzil almanzil almakana, ipò. Bẹ́ẹ̀ bá dé ipò tó ga tán kí wàá sí èrè. Àwọn tá a jọ gbé ọ̀fà ìgbà tí a dé nísìn ṣèbí mo náà ronú ṣèbí ẹ̀kọ́ mo ti dépò bàbá kí bàbá ìmọ̀ ẹ̀ káàbọ̀, ṣùgbọ́n kí wọ́n lè mọ̀ pé mo mọ̀ pé ọ̀fà látijọ́ wá ń wà náà rà pẹ̀ ń wà bá ọ bí ọmọ kékeré a sì kéré mọ́, ṣùgbọ́n mo ń láti ṣe bẹ́ẹ̀ tó ti di ló báwo ni ìgbéraga dénú ń wà ní sóò ní ẹ má kí láàrin èèyàn mọ́ o.